So many of Nigerian pastors need psychiatric treatment. And then they need to do medical checkup. God is not a doctor that gives somebody fancy. Nigerian pastors should know this. General Overseer of Nigeria should know this, that they need a physician. As they are praying for the doctor's clinic to thrive, then they should even go to the doctor to treat them. In Delta, a pastor impregnated 22 of his church members. He said he's helping them to not to what? Not to waste a life. All Nigerian pastors, general overseers are liars. They lie a lot.
For more prophecies and gospel news around the world, subscribe to 12 Star TV and turn on notification.
Olúwa ní church inú ọkàn ló wà. Ó ní mo dúró lẹ́nu ọ̀nà. Mo ṣe kí ni? Mo kọlẹ̀kùn. Tó bá ṣe fún mi. Ẹ wo àwọn sójà tó bá ti ṣe training tó bá ń lọ sójú ogun, wọn ò gbé barrack lọ. Téèyàn bá lọ teach, tó bá lọ sí grade 2, tó lọ ṣe teachers college, tó bá ti ṣe tán, á fi wọ́n lẹ̀. But the church nìkan lèèyàn máa kẹ́kọ̀ọ́, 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 tó máa ṣẹ̀ tó gbé padà wá bá pastor pé màmá aláwo, màmá tó ń jáyẹ̀pẹ̀ yẹn, màmá ẹlẹ́ran, ó ti kú. Ẹ̀dẹ̀ lẹ́ẹ̀ ní register, ẹ̀ jẹ́ káwọn people yìí rí ta. Ẹni tí Amẹ́ríkà tọ́ sí ní Nàìjíríà, wọn ò jẹ́ kó gba visa. Ẹni tó gbọ́lidé ní December 20 tó yẹ kó máa lọ lé, ẹ jẹ́ kó lọ dáko. Ẹ dúró sọ́nà Ìbàdàn dé, ẹ dúró sọ́nà Abẹ́òkúta dé, ẹ dúró sí Deeper Life dé, ẹ dúró sọ́nà wọ̀nyí dé. Àwọn wa kọ́lé ńlá haramu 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 as cage. Ilé tó ń kọ́ wọ̀nyí ní Bíbélì pè ní cage. Jeremiah 5, Jeremiah 5 from verse 10. Olúwa ó nígbà tí àgọ́ wọn kún àkúnwọ́ sílẹ̀. Ó ní àwọn èèyàn tó wọ ọbẹ̀ wà kó àti jáde. Ó ní láàárín àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. And when you look at the book of Jeremiah 34, from verse 10 to the end, ó ní ẹ má, don't pastor my people again. Don't pastor them. The COVID has taught us a lesson. The election has taught us a lesson about the bad and fake prophets and teachers in the land. You see all their messages on the internet. And it's going to be there for 600 years. Àwọn ọmọ ọmọ wọn á bá ń bẹ̀. Irọ́ tí bàbá àtìyá wọn pàjọ sórí internet. Wọ́n á rí nǹkan tí Marcus ṣe lórí internet 600 years to come. Wọ́n á rí nǹkan tí Wòlíì Ṣẹ́gun ṣe síbẹ̀, òun àtàṣàbí. Wọ́n á rí nǹkan tí wòlíì tó ní tó tí ọba tí Tinubu bá ti wọlé, òun á lọ di onífà, wọ́n bá ń bẹ̀. Pásítọ̀ tó ṣe ìwàásù nìbàdàn tó fàyà ọwọ́ gbáyà tó ní kò ní sí ìbò sẹ́ẹ̀, àbá tó bá ń bẹ̀, á máa wò kúrà lẹ́yìn ikú ẹ̀. And when you look at the book of Jeremiah, when you look at the book of Jeremiah 30, or Deuteronomy 30, from verse 10, Deuteronomy 31, from verse 16. Ó ní mo mọ̀ pé lẹ́yìn ikú mi, ẹ̀yin yóò bà ara yín jẹ́, ṣùgbọ́n ṣíṣègbè lẹ́ ó ṣe kí ni lẹ́ ó ṣègbè. Ó dẹ̀ ti sọ nínú sáàmù yẹn fún wa, ó ní àwọn ọ̀tá ìjọ káàkiri yóò ṣe kí ni, yóò la ìrùpẹ̀lẹ̀. Kì í ṣe Cele nìkan. Tó bá ti fẹ́yàwó méjì nínú Cele, ó máa lẹ́rù pẹ̀lẹ́. Tó bá ti ná owó Cele jẹun, ó máa lẹ́rù pẹ̀lẹ́. Tó bá gbóògùn wọnú Cele, ó máa láìrù pẹ̀lẹ́. Tó bá dẹ̀ ronú àti bá anybody jẹ́ ní Cele, ó máa lẹ́rù pẹ̀lẹ́. Bó ṣe rí ní Redeem, bó ṣe rí gbogbo ẹ̀ nìyẹn. Then tí ó bá gbé àdúrà tó ní kẹ wá gbà yìí gbà, báwo lọmọ pásítọ̀ ṣe ń kú? Ṣé pásítọ̀ gbàdúrà pé kọ́mọ mọ́ kúrò? Then tó bá gbé àdúrà ń gbà pé Ọlọ́run ló dá àdúrà, báwo ni pásítọ̀ church ṣe ń ṣàìsàn? Then tó bá gbé Ọlọ́run ló dá àdúrà, báwo ni ilé ṣe ń jóná? Ṣe ẹ̀ẹ́dẹ́gbẹ́ nìyẹn ti gbàdúrà lọ́jọ́ tó sílé, Ọlọ́run má jẹ́ kí lè jóná, but ìwọ ló careless yìí. And if prayers are being answered, gbogbo èèyàn ló máa, gbogbo kò sẹ́ni tó máa fẹ́ lọ́ọ́ lu òyìnbó. That's what he said. Tádúrà bá ń gbà, kò sẹ́ni tó máa jẹ tíṣà lówó school fees. Kò dùn àwọn òbí yẹn láti jẹ wọ́n lówó, but kò ságbára. Then tádúrà bá gbà, gbogbo alamajẹ́ director. Then ojoojúmọ́ náà máa fẹ́ ọ̀nà sí mọ́tò á máa pọ̀. Kò sẹ́ni tó bá fẹ́ wọ mọ́tò ní mọ́tò. Kò sádúrà, ètò àdúrà ló wà. Ó dẹ̀ ti sọ fún ẹ̀pọ̀ ọ̀dọ̀ àwọn wòlíì ló ti lè gbọ́. Ibi tí wòlíì bá ti kọ́ńkà ló máa fi ilẹ̀ fáwọn èèyàn tó máa jẹ́ káwọn èèyàn máa wá. Wọ́n ní gbogbo ọdún Second Samuel 10 and 11 and 12. Wọ́n ní every year ọba máa ń jáde níparí ọdún. Gbogbo àwọn ìgbèríko tó bá rí jẹgẹjẹgẹ, wọ́n annex, wọ́n attack wọn, wọ́n kó wọn, wọ́n máa sọ àwọn tó ìsákọ́lẹ̀. Ìyẹn ló yẹ kí Dáfídì lọ tó lọ fi rí ìyàwó Ọ̀ráyà tó fi dẹni tó ń ṣe kiri tó ń bá ìyàwó níyàwó sùn. That's the problem. So automatically, everybody, not pastor alone, even kábíyèsí, teacher, everybody can slow down. Ká ṣe kí ni? Ká slow down. Ní gbogbo ọ̀nà, ká ṣe kí ni? Ká slow down. Gbogbo nǹkan ló lásìkò. Ezekiel, Ecclesiastes 3, Ecclesiastes 5, Ecclesiastes 6. Then Ecclesiastes 10 verse 20. Ó ní má ṣe bú ọba, má ṣe sọ̀rọ̀ burúkú nípa ọba, nítorí pé nǹkan tó ní ìyẹn máa ṣe kí ni ó máa lọ sọ fún. Ìsọkúsọ ti pọ̀ jù. Aráyè fún ìrégbè. So that is the problem. Even governor, irú Tinubu ń sìn, weekend ó yẹ kó lọ sí ìlú òyìnbó, kó lọ sùn, kó fi gbogbo ẹ̀ lẹ̀. Then tó bá di after one week, ó pàṣẹ bí 60 days ló máa fi yan president. That's all. Ó tó bá ti ní good vibrant ministers around the whole place, governors who are ní state, commissioner of police who are state, then Inspector General of Police who are ní òkè lọ́hùn. So let them do their job. It's not like somebody they stole his goats in a what? In Alakuko. Rather for him to go and report the matter in Alakuko police station, because his brother is an IG of police, he went to Abuja. Before he came back from Abuja, they will roast the goats, they will cook the goats, and they will finish the meat before he comes. Because everything, take what you see in an ant hill, there is soldier, there is queen, there is king. The soldiers protect the queen. Look at the ant, Proverbs 6, 4 to 10. He said we should try. And Proverbs 6 from verse 15, we should take anything that has to give us what? Trouble. Just remove it. If you have the power to marry one wife, marry it. And if you don't have power to marry, leave woman alone. And when you look at the book of Genesis 4 and 5 and 6, is that when Gad was 400 years old, he begat a wife. Then when Seth was 400, 600 years old, he begat a wife. To the tune of Methuselah, 960. They were just there. But now, a boy of 19 years old, of recent, a Nigerian, impregnated wife, mother, sister to the wife in London. Is that a cause? What do you want to do with that? Then in Delta, a pastor impregnated 22 of his church members. He said he's helping them to not to what? Not to waste a life. Because husband cannot go round. Yes. Maybe he's trying to tell us the prophecy of what in the book of first Isaiah 3. Then Isaiah 4. He said at the tail of the end, obìnrin méje yóò dìrọ̀ mọ́ ọkùnrin kan. But now the ratio is now 770 to a man. After the Syria war, after the Lebanon war, after the Afghanistan war, after the Iraq war, after the Liberia war, men has what? Immensely wasted. So that is it. They should what? They should go slow. They should go what? They should go slow. Then that Revelation 23, he said, "I am knocking." And what? I am knocking. You don't need to get to church. Which church did Bill Gates attended? Eh? But he's helping the whole universe. He's helping what? The whole universe. And when you look at the book of Habakkuk 2, verse 9 to 10, 1 Timothy 6, from verse 4, and 1 Timothy 4, verse 10. Then 2 Timothy 5, 1 Timothy 6,
4.
From 4.
Ó gbéraga, kò mọ nǹkan kan.
Hallelujah. This is what is happening with the prophet in Nigeria. Wọ́n gbéraga, wọn ò ṣe kí ni wọn mọ kankan. Tó bá déwájú àwọn èèyàn, orí wọn máa ń wú. Ó dàbí ẹni tí ò lọ school, tí wọ́n pè ní pásítọ̀, tó ń pè ní wòlíì, tó ń pè ní general overseer. Tó bá ti dáàrin wọn, orí à máa wú.
Ọ̀rọ̀ akọ̀ máa jábọ́ tó bá tún wò ó lé, kò mọ nǹkan tó fẹ́ sọ. Nígbà tí ò kọ essay rí, tí ò summarize ọ̀rọ̀ rí, he waste people's time. Á dẹ̀ máa fọlọ́run cover, á máa fi wòlíì cover, Ọlọ́run ló ràn ṣẹ́. And it's a lie. Ìyẹn náà fi sọ wípé ó gbéraga, kò mọ nǹkan kan. That's Timothy what?
6:4.
First Timothy 6 verse 4. Ó ló gbéraga, kò mọ nǹkan kan. Lẹ́ka lọ.
Bí kò ṣe ìfẹ́ ìyàn jíjà, ìyàn jíjà àti ìjà ọ̀rọ̀ nínú èyí tí ìlara, ìyà, ọ̀rọ̀ búburú àti ìrò búburú tí ń wá inú wọn, ọ̀rọ̀ àyípo àwọn ènìyàn ọlọ́kàn èérí tí kò sí òtítọ́ nínú wọn, tí wọ́n ṣègbé ọ̀nà sí èrè ní ìwà bí Ọlọ́run yẹra lọ́dọ̀ irú àwọn wọ̀n-ọn-nì.
Ìyàn jíjẹ.
Ṣùgbọ́n ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Nítorí a kò mú ohun kan wá sí ayé, bẹ́ẹ̀ ni a kò sì lè mú ohunkóhun jáde lọ. Bí a bá sì ní oúnjẹ àti aṣọ, ìwọ̀nyí yóò tẹ́ wa lọ́rùn. Ṣùgbọ́n àwọn tí ń fẹ́ di ọlọ́rọ̀ a máa bọ́ sínú ìdánwò àti ìdẹ̀kùn àti sínú wèrè ìfẹ́kúfẹ̀ẹ́ púpọ̀ tí a pani lára, irú èyí tí máa ń rí ènìyàn sínú ìparun àti ègbé. Nítorí ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo, èyí tí àwọn mìíràn ń lépa, tí a sì mú wọn ṣáko kúrò nínú ìgbàgbọ́, wọ́n sì fi ìbànújẹ́ púpọ̀ gún ara wọn ní ọ̀kọ̀. Ṣùgbọ́n ìwọ ènìyàn Ọlọ́run, sá fún nǹkan wọ̀nyí, kí o sì máa lépa òdodo, ìwà bí Ọlọ́run, ìgbàgbọ́, ìfẹ́, sùúrù, ìwà tútù. Máa ja ìjà rere ní ìgbàgbọ́.
Hallelujah. He said, ká máa ja ìjà rere nígbàgbọ́. That's all, my brother. So if we do things accordingly, when you finish with reading one, you go into two. From two to three, three to four, you are reading one to three. But if you say 132, 138, then you will think, what are you talking? So many of Nigerian pastors need psychiatric treatment. And then they need to do medical checkup. God is not a doctor that gives somebody fancy. Nigerian pastors should know this. General Overseer of Nigeria should know this, that they need a physician. As they are praying for the doctor's clinic to thrive, then they should even go to the doctor to treat them. We wear out virtually every day. Thank you very much.